Ìyẹn nìyẹn. Ẹni máa wò ó pé kí ló dé tọmọ sẹ́yìn òfin wọṣọ báyìí. À, mo rí ìyà. Mo rí ìyà. Lálẹ́ àná. Lálẹ́ àná, ó bẹ̀ mí sí. Ìgbà tí wọ́n bẹ̀ mí sí, wọ́n wá ní kí lọ́ọ́ bá wọn ra nǹkan, kí lọ́ọ́ bá wọn ra fùkọ̀ àtẹ̀dọ́. Ìgbà tí màá lọ, mo ti pàdé ẹnìkan ni. Bàbá ní kí ni nǹkan? Mo ní wọ́n ní ra ẹ̀fọ́ àtẹ̀dọ́. Òun wá ní, kò sọ bẹ́ẹ̀ pátá lọ ti lù mí nìyẹn. Ìgbà tí wọ́n lù mí tán, ìlú ti lọ, bá ní bá ní ẹrin sí, ẹrin sí. Bàbá wa ti pẹ́ ẹrin sí, ẹ̀rọ gbọ̀n mi. Ah, ìyà jẹ mí. Ìyà jẹ mí lánàá. Ìyà jẹ mí, ìrírí wẹ̀rí. Ah, Ọlọ́run, ẹ̀rí Ọlọ́run wá fi ìyà jẹ mí o. Ah, ìyà jẹ mí. Ìyà jẹ mí. Ah, Ọlọ́run ṣàánú mi. Mo lè jìyà kú.